Àwọn tó ní wọn máa jí ọlọ́gbìn ẹgbẹ́ jogún lẹ̀ rèé, kò ti rán wọn dà ọ̀run.
Ìran òjò bí iná, àfọ́kù ìgò tó dúró tìkanra tìkanra, ọ̀kasàgùn ọmọkùnrin kàkà bàjá ẹni lẹ́bọ̀ lẹ́rù má sàsùn para. Sinimá titun lọ́rọ̀ ọkọ̀ lọ́làlà ọmọ sí Ọlọ́run kakọ̀sẹ́kù iṣẹ́ ìrọ̀rùn ti wà lórí YouTube, àwòtúnwò ní ó kọjá bẹ́ẹ̀.
Lọ́nà àbáyọ sí tó ń ṣẹlẹ̀ nù.
Kábíyèsí, àwọn nǹkan ètùtù ńlọ́kùtà kà báyìí.
Kábíyèsí.
Ayayamọ̀ ní fún àtọ̀balẹ̀ òkè. Àgbọ̀gbọ̀ bọ̀ fún àwọn olé alára pàwọ̀jì bó sì àwọn òkè jẹ́rò. Àti òun bọ̀ fún aláyàbí ọ̀rẹ́ ìbò. Agbọ́nmi wọlé ẹja àpàdù bàbá alẹ́ àparò jẹ́. Olùgbòǹgbò tí ńlá ni wọ́n fi ń ṣẹ́gun ògúlùtù. Sinimá tuntun. Àkọ́dá orúkọ ní àdágbà yìí. Ìrànwọ́ Revenge. Ó kóná lala, ó gbóná janjan. Story written by Solomon Ìdòwú John. President Ìmọ̀sí Ọlọ́run Kakos. Produced by Ìmọ̀sí Ọlọ́run Kakos. Directed by Comrade Funṣọ́ Aliu. Starring Isiaka Olúbísí Awopẹ̀gbà. Taofik Adéwálé Dìgbòlù. Yẹlẹ́wùjà Comrade Funṣọ́ Aliu. Ìsìnkẹ́lẹ̀ àti Lọ́lá tó ń bọ̀lọ̀. Adésínà Mọ́rákìyọ̀ JJC. Solomon Ìdòwú John Kakos President. Fúnmiláyọ̀ Adéníyì. Taibat Ọbaàrà. Àìná Adéọlá. Adéròǹkè Apálára. Kàfáyà Tìrọ̀bọ̀nmi. Dọ́kàs Ojúlóge àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ìrànwọ́ Revenge. Subtitled in English. Ó ti jáde báyìí sórí YouTube. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ọkọ òun mi ni èmi náà kọ òun ẹ lónìí.